Aṣíwájú ṣe gómìnà l'Ékòó yìí, ẹ jọ̀ọ́, fún 8 years, there was no federal revenue. Nínú Èkó yẹn náà la ṣe wà. I can tell you categorically, EndSARS tí wọ́n ń lọ́mọ lẹ́sẹ̀, eléyìí ibú ni president yẹn mọ̀ abẹ́ mọ̀ pológun ni.
Búbù.
Ṣùgbọ́n kinní kan lélẹ́yìí máa mì, ẹni tó pọmọ lọ́mọ lẹ́kún jayé, ọjọ́ alẹ́ tiẹ̀ náà wọ́n á fi tiẹ̀ náà pa á lẹ́kún.
Ọlọ́run.
Kò sí bọ́n ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n kankan lèmi gbàgbọ́ pé bó ṣe wù kó le tó lórílẹ̀‐èdè yìí, àyè á wà fún wa, ọ̀nà á wà fún wa láti kọjá. Torí àwọn olóhùn mọ́ ta gbójúlé níṣẹ́ wáyé mélòó lápá mi bá ṣe wà ní wọn bọ́ sálẹ̀ nìkan, mélòó lára òun bá tẹ̀ ní ó dájẹ́ ń palẹ̀ mọ́ kí bọ́ sálẹ̀ ní pé he káwo apọ̀sùn káwo mi lè ṣe húkọ̀ọ̀bù, àṣírí mi á tètè tú, àṣírí mi á tètè tú torí mo máa ń kórìíra gan. Epo ẹnu ẹ̀ láwa yìí, ọtí ò ta, orí ò ta, kí la lè fẹ́ jẹ? Kí la fẹ́ jẹ? Ìgbà tó ní ń tàgọ́ àwọn èèyàn ò náwó dáadáa torí gbogbo nǹkan le, ẹ tún wá kó ogun ẹ̀ kúrò. Ah, mami, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ibi tó bá máa já sí lọ́jọ́ Sátọ̀dẹ̀ ló máa já sí, ibi rédẹ̀ ni. Èmi tẹ̀lé aṣíwájú tán, mo tẹ̀lé Dàpọ̀ Abíọ́dún tán, láti ò bá ìjẹsẹ̀lẹ̀ kọ̀ọ̀kan mi o. Mo tẹ̀lé Dàpọ̀ Abíọ́dún tán, mo tẹ̀lé aṣíwájú tán. Kọ́s wàláyé kò sọ́wọ́ mi ní ìyàwó sí o.
Ìjọbẹ̀lẹ̀kẹ̀, ìjọbẹ̀lẹ̀kẹ̀. Àwọn tó bá wá gbogbo.
Àwọn kan ló tẹ̀bù.
Àwọn yẹ̀bò yẹ̀bò.
Àwọn kan ló tẹ̀bù. Àwọn kan ló yẹ̀bò. Àwọn kan ló wòbò. Àwọn kan ló dìbò. Àwọn kan ló gbàgbò. Àmọ́ mo máa àwọn kan ló sọwọ́ bọ̀bò. Wọ́n á máa fàbò láti inú ìbò. Wọ́n á máa yọ̀bò síra wọn. Àwọn kan ló gbébò. Nígbà tó bá tún ṣètò, àwọn kan ló máa kàbò. Àṣàbí ò lè rọ́wọ́ mi ní ìsọkúsọ. Àwọn kan tún fọwọ́ bọnú ballot paper, wọ́n á tún mú ìbò, wọ́n á mú wọnú ìbò. Àwọn kan tún dàbò rú. Ọkàn yóò ní balẹ̀. Àwọn tó ní wá lára tó fi ìyà jẹ wá. Ọkàn gbogbo yóò ní balẹ̀ láéláé. Èyí táwọn àṣẹ ti rọ ọmọ Ọlọ́run Kẹ́hìndé Ọ̀ṣọ́bà. Ọlọ́run gbogbo abiyamọ. Èyí tá a sọ lẹ́nìí, ó ti dá iṣẹ́ nìyẹn. Ṣẹ́mọye ẹ̀mí tó ti lọ sí bẹ́ẹ̀ wọ́n ń jayé. Láti ìgbà tí gbogbo wọn ti ń ra presidential ticket, ẹ má máa pariwo. Ọ̀rọ̀ kidnappers mélòó ló gbọ́ wọn? Láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ra presidential ticket, herdsmen mélòó lórí lójú títì? It is a simple logic for us to know wípé àwọn olórí burúkú yìí, wọ́n fẹ́ dá ìjọba tó wà nílẹ̀ ìlú tó bá dàrú tó wọ́n láwọn làwọn da làwọn lè ṣe alágbàákò ní gbogbo wọn. Ṣùgbọ́n alágbàákò míì tó bá tún máa wọlé kọ́ ló ń wọnú ẹ̀ lọ kó ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, èmi ni mo mọ̀ pé mo dá yín lẹ́mọ̀ pé ẹ dá. Ẹ tó máa bá yé ìlú ìjẹ́ náà máa sọ fún yín pé òun dá náà ni. Síbi ọwọ́ Ọlọ́run la fi gbogbo ẹ̀ sí. Ọlọ́run kó má kọ̀ wá sílẹ̀, kọ́lọ́run bá wa ṣe. Orí yẹn ni máa padà sí. Mẹ́fà wa tún ṣe Olùwà. Olúwa, orí òkè la wà yìí. Olúwa, orí òkè la wà yìí. Ọlọ́run orí òkè yìí. Àwọn ẹ̀mí àwọn wòlíì tó wà lórí ìkúnlẹ̀ yìí. Ọlọ́run tún ń ṣe. Olúwa tún ń ṣe. Ẹ̀mí mímọ́ tún ń ṣe. Ayérayé tún ń ṣe. Reverend Mother, Reverend Mother Esther Ṣàbí. Bàbá tún ṣe Olúwa.
Olúwa Ọlọ́run Esther. Esther Ṣàbí ni mo sọ o. Báwa tún lu wa ṣe. Nígbà tó bá wá tún ṣe tán, tó bá dọjọ́ Sunday, ṣọmọ tá a máa gbóhùn sókè, tá a máa máa pariwo níwájú rẹ pé ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ ṣáà ti gbógo fọlẹ̀ wa, ẹ ṣé. Ẹ̀mí mímọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, tálẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé wa o.
Thanks for watching this video.